Sisi Ológe mo lójú lọ̀rọ̀ wà.
Ọlábísí Ẹ̀dújọbí ló ń pèdè lọ́wọ́ lórí ètò yín, ètò wa, Bísí Ológe Show, lórí MITV UHF 43 àti DSTV channel 255. Ètò tẹ́tí ń wò nípa àwọn òde àríyá lóríṣiríṣi bí ìgbéyàwó, ọjọ́ ìbí, ìsọmọlórúkọ, àjọ̀dún, ìfilọ́lẹ̀, ìsìnkú àgbà, àwọn ìpolówó ọjà lóríṣiríṣi náà ò gbẹ́yìn o. Aago 8:30 sí 9 alẹ́ ní gbogbo ọjọ́ ìsinmi lẹ́ẹ̀ máa bá ọmọ yín pàdé láwọn òde àríyá ti ilẹ̀ yìí àtòkè òkun lóríṣiríṣi lórí MITV. Fún ìpolówó ọjà yín, ẹ pè sórí 0803 329 1869 àti 0812 158 4400 tàbí sórí ímeèlì wa bísíológe@yahoo.com, bó sì jẹ́ lórí wẹ́bsáìtì wa www.bisiologeshow.com. Bísí Ológe ló ń pèdè lórí tẹlifíṣàn.
Sisi Ológe mo.
Má ṣe jẹ́ kí sábà mi láyè wọ́n ló kọ̀ọ̀kan mi. Adéyẹmí mo mẹ́jọ mi lọ bàbá yẹn. Jésù ṣàánú fún mi. Adéyẹmí mo mẹ́jọ mi lọ wá. Jésù lọ́dọ̀ mi o. Bàbá yẹn ẹni ọkùnrin bàbá rẹ̀ kọ̀. Tó bá yẹ fẹjọ́ ìṣó. Ọlọ́run ẹ̀jẹ̀ rẹ̀ kúkú bàbá. Òbí jáde láàrin Adéyẹmí. Ọlọ́run ìgbàlà. Ó sábì ó. Ọlọ́run ìwòsàn. Ó dé pé ọba ọba. Ọlọ́run bàbá ilé lórí máa sọ pé lórí ìbẹ̀rù orí ọ̀. Asẹ́mùtì ajá ọlọ́sọ̀tà sà. Àlànà ti bẹ́lẹ̀. Ayọ̀bẹ̀ ìrọ̀jú dásìkò tán láyé. Ìṣe ló yẹ ká múra. Ó ṣe bàbá yìí, bàbá láti bẹ́lẹ̀. Bàbá jọ̀ọ́
Èyí lọ lẹ́mìí àjà o. Dájúdájú sẹ́tì sẹ́tì lé. Ẹ̀ńtọ́lá.
Àjíyíká mi kọ́ ní ìbámu. Èèyàn ọmọ láyà ìgbó. Èèyàn tẹ̀sí olú ọmọ bàbá rẹ̀. Ẹ bá tọ́jú bá dé ìsọ. Àfọlábí, ìyá náà ti mú ìsọ. Àbíjọ́ bí kára bí sẹ́tì ìlú. Àtàdé gáàsì, Olúwa máa jọ. Èèyàn kẹ́kọ̀ọ́ fọlá bí mi tó ní ìlú ṣe kò ní bẹ́ẹ̀. Ènìyàn ń ṣe bí ọlọ́run, kò lè kó sí i. Bàbá mi ṣe, wọ́n ní bí yóò sì dá o, wọ́n ní kò lè kó sí i. Bàbá mi ṣe, wọ́n ní kò sáyé lókè, ó lè kú mi láyé.